Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o. Táyé lùlù àti ọmọ Kẹ́hìndé dínà kú ọjọ́ bí o, aṣọdúnmọ́dún wẹ́ o. Ẹ pẹ́ láyé Àyìnlá Àyìndé, ọdún àyàbò ọmọ méjì o. Ìdòwú ìyá Kéwì Sùnjálá ti tún dé nítorí Táíwò àti Kẹ́hìndé dínà gangan lèmi fi ń wí. Ayẹyẹ ọjọ́ ìbí ní Táíwò Àyìndé àti Kẹ́hìndé Àyìnlá ọmọ dínà ń ṣe lókè èèpẹ̀, nǹkan ayọ̀ mà ló jẹ́. Mo bá yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó jẹ́ kí iṣu ó ta. Gbogbo September 26 lọ́dọọdún lọ́jọ́ bí àwọn ẹbí rẹ̀ Alájà Àdùfẹ́ Títílayọ̀ aya Kẹ́hìndé Àyìnlá dínà ló ní kí n máa ké gbàjarè bẹ́ẹ̀. Ọmọ Táyé lolú o, gbogbo Bẹ́ljíọ̀mù ń kọ́ ìwọ àti ìkejì rẹ̀ Kẹ́hìndé Àyìnlá láti Amsterdam ló kúkú lọ́jọ́ òní o. Àwọn ìbejì ọmọ dínà mọ́ èèyàn wà láyé àwáwí kọ́. Súlẹ̀ Àlàó Màláìkà àti Àtàwẹ́wẹ́ ló ní kí n máa kí Táyé Kẹ́hìndé wípé adìrún àdìgbà. Abìjà àti ọkù dàda láti Holland náà ń fi àdúrà ọjọ́ ìbí ránṣẹ́. Owólabí Olísà àti Efele níjẹ̀bú ló ní máa ní ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún ni àwọn Táíwò àti Kẹ́hìndé ọmọ dínà ó máa wà bí ẹ̀wà. Ọmọ Kẹ́hìndé tẹ̀gbọ́n o, ìyàwó rẹ̀ Àlàájá Àdùfẹ́ Títílayọ̀ ló ní kí n máa kí ìwọ àti Táyé lólú o. Àwọn ọmọ láti Holland àti Nàìjíríà, Jamiu Dínà olórí ẹbí, Abisola Fàdákà, Wúrà Ọlá, Moshood Abidin àti bíìtì Ẹniọlá náà ń kí bàbá wọn wípé apẹ́láyé àtúnjẹ wọn mọ́. Ẹ̀yin ìbejì dínà ọwọ́ mi rèé, èèyàn tó bá ti mọ èèyàn ti mọ èèyàn wà láàyè. Ẹ wo Táyé àti Kẹ́hìndé, ẹ jẹ́ kí orí yín máa wú, mo bá kì í wọnú Ìbàdàn o. Ẹ̀yin èjì rẹ̀ Olúyọ̀lé ọmọ àjòròsùn, Ìbàdàn ní títọ̀ yọ níran ní lọ sógun ìjà gbòòrò níjà gbogbo tẹ̀yìn Ìbàdàn. Ẹ̀yin ọmọ agbọ́sọ́sọ́ má ṣàṣẹ túnde, ẹ̀yin ọmọ agbóyàyà máma ya. Ìbàdàn lóòjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun òwò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ọmọ àjẹgbín yóò ọmọ àjẹgbín fi karahun fọ́rí mu. Ìbàdàn ní ẹ̀mọ́ ó ẹ̀mọ́ láyé ko èèyàn ẹ wáyé kó má máa lárùn tiẹ̀ lára, ìjà gbòòrò níjà gbogbo tẹ̀yìn Ìbàdàn. Ayélujára Àyìndé o, ọmọ Kẹ́hìndé Àyìnlá, bẹ́ẹ̀ ṣe lè fọwọ́ lálẹ̀ nìbàdàn, bẹ́ẹ̀ náà nílẹ̀ lè fọwọ́ lálẹ̀ lẹ́kọ̀ọ́ arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ́, nítorí ọmọ Àpápá Road ní mainland túlẹ̀ yín ẹgbà mí gbọ́. Ọmọ tẹ́lẹ̀ ọlá nínú tọ́ntìn, ọ̀rẹ́ Alájà Àdùfẹ́ Títílayọ̀ ló ní máa ní ìrè lójú owó ń rí, ìrè lójú àwọn ọlọ́jọ́ bí òní ó máa rí lọ́lá wáìbù lókè. Ẹ rí o, àwọn mọ̀lẹ́bí Táyé àti Kẹ́hìndé dínà náà ń fi àdúrà ọjọ́ ìbí ránṣẹ́ o. Àti ẹ̀gbọ́n àti àbúrò ìyá Ahmed àǹtí Ìyábọ̀ náà ń kí ọlọ́jọ́ bíi tòní. Àwọn gangan ló rán mi níṣẹ́ kí n máa kí wọn lórí kì wọn gangan. Èjìrá ọ̀kìn ará ìṣokùn ọmọ ẹ̀dùn gbálájá tí ń ṣeré orí igi. Ẹdún jẹbi ó kò gbẹ́kẹ̀ṣẹ̀ bẹ́káṣá, ó fẹsẹ̀ méje ìdígbẹ́sílẹ̀ alákìísà, ó sọ alákìísà donígbà ẹ̀ṣọ́. Ẹ̀yìn gangan ní gbajúmọ̀ ọmọ tí gbà kúnlẹ̀ ìyá tí gbà ìdọ̀bálẹ̀ lọ́wọ́ bàbá tó bí lọ́mọ. Wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Èjìrẹ́ tí mo bí tí mo jó, èjìrẹ́ tí mo bí tí mo yọ. Ẹ wo Kẹ́hìndé ló rán Táíwò kó lọ Táyé wò ó. Táyé lolú Àyìndé o, Kẹ́hìndé Àyìnlá ṣàlẹ̀gbọ́n rẹ̀ o. Tọ́ Alájà Àdùfẹ́ Títílayọ̀ aya Kẹ́hìndé dínà, mo jíjẹ́ tó rán mi o. Ó ní kí n máa rán gbogbo èèyàn létí ọjọ́ bí àwọn èjì rẹ̀ àṣọdúnmọ́dún àṣèyí ṣe púpọ̀ rẹpẹtẹ o. Bí wọ́n bá wá bí wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lè ní kúkú ti wá. Ọmọ ìwòpin àjídàgan lè ní Ìdòwú ọmọ ogun bàjọ́.